MC ló ní Ramadan tó lọ yìí, ẹ ṣe wáàsí fún un, máa kírun, máa gbàwẹ̀, ló fi wá kírun ní Ramadan tó lọ yìí, ló fi wá gba Ramadan tó lọ yìí.
Allahu akbar.
Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ làwọn tí ò bá sí o.
La ilaha illallah.
Ṣe mọ̀ pé MC ó deserve àdúrà abàlí láfíìrè èèyàn níbẹ̀ MC rìn láyé tó bá jẹ́ mùsùlùmí, ó kírun. Kí ẹ náà máa jẹ́ ìsìn fún àwọn kan tí wọ́n jáde lórí social media lánàá pé gbogbo ẹni tó bá ṣàdúrà fún Murphy Àfọlábí. Ṣé màá báyé ti dáyé kìíní tá a bá máa clear ẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ni. Kò ní wà sí wọn.
Àwa ni wọ́n máa attack. Òun ló gbọ́ yẹn. Màmá ń ṣe àfàlẹ́ yomi, màmá ń ṣe àfàlẹ́ yẹ fún kọ́lọ̀ ń wọlá. Alukurani wa ṣe alájà sàláwá abàlíláfi, ó wá di lánàá tó fẹ́ sin Murphy. Wọ́n wá pe ẹni tó jẹ́ àràbà Òṣogbo, tó jẹ́ àràbà Òṣogbo tí gbogbo yín náà mọ̀ ní. Bàbá yẹn láti máa fún wọn lésì wípé òótọ́ bàbá rẹ̀ làràbà lánàá tẹ́lẹ̀ kóun tó gba àràbà, àmọ́ o, kí ló ṣe kẹ́yìn?
Allah.
Á fún bàbá yẹn lésì wípé ní ó kírun o, ó dẹ́gbà àwẹ̀ Ramadana yìí o. Bàbá ní tó ṣe kẹ́yìn ní kẹfì sí o.
Allahu akbar.
Jẹ́ ẹ sọ fún ọ wá sínú ìyá Bàṣókù ọkù sí àsìkò tó dáa. Mo bá wọn dúpẹ́ fọlọ́hún, wọn ṣe nǹkan mi.